Obìnrin wà, ọkùnrin náà wà bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́.
Ẹni o ṣàníyàn kan tó gbé fóònù tó pé àbí ó kàn déédéé lọ èyí ẹ̀ta ló ṣé ọkùnrin àbóbìnrin ẹni tó pè pé kó máa bọ̀ wá ṣe?
Ṣe omi producer iṣẹ́ yìí?
Ẹ.
Obìnrin ni, obìnrin ni producer.
Dúró lọ, kí ló dé tó jẹ́ pé àwọn ọkùnrin ò kí ń pè wọ́n síṣẹ́ náà? Àti ìgbà tí mo ti bẹ̀, obìnrin nìkan ló máa ń pè síṣẹ́. Ó jẹ́ obìnrin.
Ológun.
Kò sí producer, kò sí producer ọkùnrin lọ́dọ̀ tí.
Bí mo ṣe ń wù ẹ́, aṣẹ́wó ló ń ṣe náà.
Ẹni sùúrù. Are you speaking from experience? Are you speaking from personal experience?
Ẹ nà.
Because ẹ ti take kini personal jù.
Olùkọ́ṣà. Ó yá gbà.
Ẹ mọ̀, ẹ tètè yà mí o.
Okay, pick up and then bàbá yìí lọ ní 11 and then action.
Obìnrin ni producer iṣẹ́ yìí.
Obìnrin tún ni producer ṣe lé.
Obìnrin ni.
Obìnrin ló tún pè síṣẹ́ wá. Kí ló dé tó jẹ́ pé àwọn producer ọkùnrin ò kí ń pè wá, àwọn producer obìnrin náà máa ń pè? Kí ni mission wọn lórí ẹ̀ gangan lọ? Ní sùúrù, ẹ̀ ní sùúrù, ní sùúrù ọ, má fi inú mímọ́ wọn jẹ́ o. Torí tí n bá mọ̀ nǹkan kan nípa iṣẹ́, at least mo máa ń wọ TV dáadáa, mo dẹ̀ máa ń wò àwọn producer, àwọn Kúnlé Àfọ́ọ̀dù, àwọn àfíìsì ọwọ́, àwọn Báyọ̀ Tìjání, gbogbo wọn producer, director náà, kò sí tó pẹ̀ rí.
Gbogbo wọn ló ń pè mí.
Báyọ̀ lọ́kọ̀ obìnrin nìkan ló ń pè. Àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn, àwọn ọmọ Instagram yẹn, àwọn ọmọ tí wọ́n tó kọ̀ yẹn, àwọn ló ń pè, àwọn ló ń pè, àwọn ló ń pè.
Ṣé tó bá pè mí kí ní mi ò ṣe ni? Báwo la fẹ́ jẹun?
Ọlọ́run ló mọ bóyá wọn lọ ń pa ẹ̀jẹ̀ náà bá yẹn ni, kò sẹ́ni tó mọ̀. Kí ni ara wọn ní mọ̀mọ́ tó fi ẹ́ dáná? Ìwọ nìkan ló máa ń pè, ìwọ nìkan, ìwọ nìkan náà ni, ìwọ nìkan. Gbogbo fíìmù, gbogbo fíìmù obìnrin, ìwọ nìkan ló máa wà bẹ́ẹ̀.
Ọlọ́run náà, ọlá Ọlọ́run náà ni àdúrà tó ń gbà lórí mi ló ń ṣe.
Ọlọ́lọ́lọ́, èmi máa gbàgbé, èmi máa gbàgbé èpè ní gbogbo ọmọ àgbà láti èyí tí ò ní blow ni wọn ló máa pọ̀.
Kí ló kọ ìpè lọ́wọ́?